Alaikum warahmatulahi wabarakatuh. Ṣáwẹ̀ ń lọ, akóǹgbẹ, akúdédé àsìkò yìí. Giz dodo àti watermelon juice, ìyẹn watermelon juice tí mo ti kọ́ yín, tí wọ́n dẹ̀ wà nínú channel mi, òun ni mo fẹ́ ká kọ́kọ́ fi ṣe starter, kí ara wa gan mọ̀ pé ah, ẹni tó ń gbàwẹ̀ yìí, ó really ṣe mí ní àǹfààní. Àǹfààní pọ̀ sùá láti lè máa jẹ nǹkan tó nourish dáadáa nínú àwẹ̀. Òun mo fi take time mi pé mo select ni mo ní ẹ̀yin fans mi, ẹ̀ ní jẹ ẹ̀ṣà rárá nínú timetable yìí. Torí ẹ̀ ni mo ṣe mú eléyìí wá fún yín as starter. Giz dodo pẹ̀lú watermelon juice, òun ni kẹ́ kọ́kọ́ gbẹlura. Kí wá ní main meal? Òun ní ìrẹsì, ẹ̀wà àti turkey stew tó yọrantí. Ẹ mọ̀ kémi máa ń láì kéèyàn jẹ oúnjẹ tó dára, torí ara wa náà máa ń ṣàdúrà fún wa ni. Ẹ jẹ ìrẹsì, rice, beans and turkey stew, òun ni main menu wa. Ẹ jẹ́ ká pàdé bẹ́ẹ̀ ní ọ̀la lórí Ramadan timetable series. Ire o, bye.